Ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ òye ọ̀run?
Ohun ayé
kún fún ògo rẹ̀. Ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ òye ọ̀run? Ohun ayé pátá o, wọ́n kún fún ògo rẹ̀. Ọ̀run àtayé pátá o, wọ́n kún fún iṣẹ́ ìyanu rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí èmi ò ní lè máa fògo ìyìn ọlá fún ọ bàbá mi? Ọ̀run,
Ohun ayé
ayé ò kún fún ògo rẹ̀. Ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ òye? Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó. Olúwa, Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó. Olúwa ẹlẹ́dàá wa o, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé pátá. Orúkọ rẹ̀ tí níyìn tó. Olúwa, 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 Olúwa wa o, orúkọ rẹ̀ tí ó níyìn tó gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ tí níyìn tó.
Ọlọ́run tó ń ṣohun tẹ́nìkan kan ò lè ṣe.
Orúkọ rẹ̀ tí níyìn tó.
Ọwọ́ agbára rẹ̀ ló fi gbà wá là o.
Orúkọ rẹ̀ tí níyìn tó.
Òun ló jẹ́ agbára wa lójoojúmọ́.
Orúkọ rẹ̀ tí níyìn tó.
Oore ọ̀fẹ́ rẹ̀ ló fi ṣe tiwa láṣepé o.
Orúkọ rẹ̀ tí níyìn tó.
Òun ló ń fàyè wa dára rere lójoojúmọ́ o.
Orúkọ rẹ̀ tí níyìn tó.
Olúwa, Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó.
Olúwa, Ọlọ́run wa, Olúwa, Olúwa wa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ, Olúwa.
Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ọlọ́run mi ò, ẹlẹ́dàá mi, alátìlẹ́yìn mi ò, olùgbórí mi sókè, olùrànlọ́wọ́ mi, àfinimọ̀nà ayé mi ò, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ọba tó gbà mí là o, ọba tó kú fún mi o, ọba tó rà mí padà nípa ẹ̀jẹ̀ ọmọ bíbí kan ṣoṣo. Olúwa o, Ọlọ́run mi o, alágbára o, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa o,
èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ṣìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba o.
Ṣìyìn, mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba.
Ṣìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ, ayérayé bàbá. Ṣìyìn, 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 sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́ fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́, ọpẹ́ o.
Ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́ fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́.
Ẹlòmíràn ti kú, ẹlòmíràn wẹ̀wọ̀n, ẹlòmíràn sì rìn nílẹ̀ tí mọ́tò ti tẹ̀ pa láìṣẹ̀ o. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́ fóore tí Jésù ṣe fún mi. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore ọ̀fẹ́ rẹ̀ ló fi mí lógo lójoojúmọ́. Èmi kò sàn ju àwọn tó ti kú nínú àjò ayé yìí. Àánú mo rí gbà ó. Èmi kò lè ṣàìṣọpẹ́ fóore tí Jésù ṣe fún mi. Èmi kò lè ṣàìṣọpẹ́. Ọpẹ́ mi mà rè o. Ọpẹ́ mi mà rè o. Ọba tí ò jẹ́ ayé fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o bàbá. Ọpẹ́ mi mà rè Olúwa o. Ọpẹ́ mi mà rè Ọlọ́run ayọ̀. Ọba tí ò jẹ́ ayé fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o bàbá. Ọpẹ́ mi mà rè ẹlẹ́rù nìyẹn. Ọpẹ́ mi mà rè ọba àwọn ọba o. Ọba tí ò jẹ́ ayé fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o bàbá. Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo ọba ayérayé o.
Gbàyìn gba ògo Jésù Olúwa Wa.
Gbàyìn gba ògo, ọba aládé àlàáfíà.
Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo, ìwọ tó ní gbogbo agbára lọ́dọ̀.
Jésù Olúwa wa.
Àní gbàyìn gba ògo, ìwọ ọba àwọn ọba o.
Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo, ìwọ nìkan ló tọ́ sí o.
Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo, ìwọ tó bógo rẹ sọ́run.
Gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo, ìwọ tàbí sínú ayé o.
Gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo, ìwọ tó fira rẹ ṣẹ̀sín o.
Gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo, ìwọ tó fira rẹ ṣètùtù ayé.
Gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo, ìwọ tó jàjàyè fún gbàlà aráyé o.
Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo, Jésù Olùgbàlà wa o.
Gba ògo Jésù Olúwa wa.
Ọlá rẹ làwa máa ń jẹ o. Gbàyìn gba ògo, ayérayé ọba wa.
Gba ògo Jésù Olúwa wa.
Ìbí rẹ nínú ayé o ló sọ ayé wa dọ̀tun o.
Gba ògo Jésù Olúwa wa.
Ìfira rẹ rúbọ o lọ́mọ ra wá padà o.
Gba ògo Jésù Olúwa wa.
Ọpẹ́lọpẹ́ rẹ láyé wa, Sátánì láti jẹ wá run.
Gba ògo Jésù Olúwa wa.
Ọpẹ́lọpẹ́ rẹ láyé wa, àwa bá ti dá láàrin kiri.
Gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo, Jésù ayérayé o.
Gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo, ìwọ tí kò sẹ́ni bí rẹ o. Gba ògo, Jésù Olúwa wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìwàsáyé rẹ ní àwòrán ènìyàn láti gbáráyé là, tí mo sì jẹ́ ọ̀kan nínú àwọn tí ìwọ gbàlà pẹ̀lú nípa ìwà láàyè rẹ. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá mi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀. Mo sọ wípé o ṣe, Jésù Kristi, àní ìwàsáyé rẹ tí ìwọ wá sáyé, àní láti wá gba gbogbo aráyé là, ìjẹ́ pé ó sì jẹ́ kí jẹ́ ọ̀kan lára àwọn alààyè, lára àwọn ènìyàn ìtọ́nà dáláwọ̀ rẹ tí ìwọ gbàlà pẹ̀lú, èyí tó nípìn nínú ìgbàlà rẹ. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jùlọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Èyí bí mọ́ṣẹ́ bá gba ọpẹ́ àti ìyìn. Ìwọ Ọlọ́run wọ́n tá gbéga gidigidi, àní ju gbogbo ènìyàn lọ, èyí tá a sì fún ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Jésù Kristi, mo sọ wípé o ṣé o, àní fún ìwàsáyé rẹ, èyí tá a ṣe ìrántí rẹ, àní láti àná, àní láti lẹ́tí tó kọjú àkókò wọ̀nyí, èyí tá a tún wà nínú ayọ̀ rẹ̀ ti ṣe ó fún ìgbàlà aráyé, ìjẹ́ pé mo nípìn ní ara àwọn tí wọ́n ti torí ẹ̀ wá sínú ayé, èyí tó nípìn nínú ìgbàlà rẹ. Olúwa ó mọ̀ ṣe o, Jésù ó mọ̀ ṣe, ayé rẹ mo sọ wípé o ṣe. Ọlọ́run jìnlẹ̀ fẹ́, mo gbórúkọ rẹ ga, àní mo yin orúkọ lógo, mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa. Jésù Kristi, àní fún ìfẹ́ láwọn yìí tí wọ́n fi fara rẹ kalẹ̀ fún ìgbàlà rẹ, mo sọ wípé o ṣe, àní mo sọ wípé o ṣe, àní tó pé ìgbàlà rẹ sì tún fọ́ lu ayé mi nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run àti títóbi àtagbára rẹ. Ògo ní forúkọ rẹ títí ìlú ó sì wọlé tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 106, ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Orin Dáfídì orí 106, ẹsẹ̀ 1 àti 2 rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ fi ìyìn fún Olúwa.
Ẹ fi ìyìn fún Olúwa.
Ẹ fọpẹ́ fún Olúwa.
Nítorí tí ó ṣeun, Nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Nítorí tí ó ṣe. Nítorí tí àánú rẹ̀ dúró.
Ta ni ó lè sọ̀rọ̀ iṣẹ́ agbára Olúwa?
Ta ni ó lè sọ̀rọ̀ iṣẹ́ agbára Olúwa?
Ta ni ó lè fi gbogbo ìyìn rẹ̀ hàn?
Ta ni ó lè fi gbogbo ìyìn rẹ̀ hàn?
Kò sí. Nínú ọ̀sẹ̀ yìí, èyí tí ń ṣe ọ̀sẹ̀ ìtọ́gbẹ̀yìn ọdún 2023, ọ̀sẹ̀ tó gbẹ̀yìn oṣù kejìlá, ọ̀sẹ̀ tí a ti inú rẹ̀ kó bọ́ sínú ọdún tuntun mìíràn, oṣù tuntun mìíràn àti ọ̀sẹ̀ tuntun mìíràn. Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún wa wípé kí ni òun nìkan ló yẹ láti mọ yìí. Yìn Olúwa, fi ọpẹ́ fún Olúwa, nítorí pé òun nìkan ló yẹ fún. Ipò yòówù kó wù kó lè wà, fi ọpẹ́ fún Olúwa. Ohun yòówù kó wù kó lè mọ̀ là kọjá, fọpẹ́ fún Olúwa. Ìṣẹ̀lẹ̀ yòówù kó wù kó lè mọ̀ ṣẹlẹ̀ sí ọ, fọpẹ́ fún Olúwa, nítorí pé kí ni òun ló ní ìyìn àti ọpẹ́. Ẹ gbọ́ tó wí ni, ẹ fìyìn fún Olúwa, ẹ fọpẹ́ fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Àánú rẹ̀ tó dúró láéláé, òun ló fún èmi àti ẹ láǹfààní láti lè wà láàyè àti láti lè wà ní ààyè rere, láti lè wà ní àlàáfíà di òní olónìí. Nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé, òun ló fún èmi àti ẹ láǹfààní láti lè lẹ́nu ọ̀rọ̀, láti lè mọ̀ sọ wípé Olúwa dára, láti lè mọ̀ sọ wípé gbígbé Olúwa ga ó dára o, yéhéhé ó dára, láti lè mọ̀ sọ wípé kí ni kò sí ẹni bí Ọlọ́run láyé lọ́run, kò sí. Nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé, òun ló fún èmi àti ẹ láǹfààní láti lè rí ìbí Jésù Kristi, èyí tí ọdún 2023, èyí tí a sì ń yọ ayọ̀ rẹ̀ papọ̀ pẹ̀lú gbogbo àwọn àyànfẹ́ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé láì yọ orílẹ̀-èdè kan sílẹ̀. Nítorí pé ó ṣeun, nítorí pé àánú àti ìfẹ́ rẹ̀ dúró títí láéláé, òun ló fún èmi àti ẹ láǹfààní láti jẹ́ ẹni tó ṣe pé kí ni tí lè sọ wípé ní tí màá fi sọdún nìyí, èyí tó wù mí láti fi sọdún nìyí, kì í ṣe yẹn nìkan. Èyí tó fún èmi àti ẹ láǹfààní láti mọ̀ sọ pé kí ni mo tiẹ̀ fẹ́ fi sọdún gan, bó ni mo ṣe fẹ́ sọdún? Ṣé nígbà tí gbogbo èèyàn bá ń wọṣọ tuntun, èkìsà lèmi ọ̀ àmọ́ wọ̀ bí? Nígbà táwọn èèyàn bá ń jẹ ara díẹ̀, kí lèmi ọmọ ṣe? Ìmọ̀ wẹnu wọn mọ̀ pọ́n tọ́lá. Nítorí pé ó ṣe ohun tó pàánù rẹ̀ dúró láláì ló fi èmi àti ẹ fi jẹ́ ọ̀kan lára àwọn àǹfààní, èmi àti ẹ fi jẹ́ ọ̀kan lára àwọn tí ó ń jàǹfààní rẹ̀. Ẹni tí ó lè mọ̀ sọ wípé kí ni, ah, ìgbà wo lèmi náà sí kí ni nídìí ẹni tó ń pa màlúù tó sì ń sọdún fún àwọn ènìyàn. Ojoojúmọ́ ọdọọdún làwọn èèyàn máa ń dáná ajé, wọ́n máa ń dáná ọdún tí wọ́n máa ń gbé wá fún mi. Ìgbà wo lèmi náà dẹni tí ń dáná ọdún tí ń gbé fún àwọn ènìyàn, àbí tí ń dáná ọdún tí ń pè àwọn èèyàn wípé ẹ wá sọdún lọ́dọ̀ mi, ẹ wá sọdún lọ́dọ̀ mi, mo fẹ́ ká jọ jùmọ̀ yọ Ọlọ́run lógo lọ́dọ̀ mi. Ìgbà wo lélẹ́yìí ó tó ṣẹlẹ̀? Nítorí pé kí ni àánú àti oore ọ̀fẹ́ àti ṣeun fẹ́ rẹ̀ ọwọ́ àti ti láéláé ni o. Tí ó bá sí, gbọ́ mi, àǹfààní àti lè sọ wípé kí ni báwo ní ṣe sọdún kò lè sí fún ọ, kò lè sí fún mi. Tí ó bá ṣe wípé àánú rẹ̀ tó dúró sí láéláé àti ìfẹ́ tó wà sí láéláé, àǹfààní àti ronú wípé gbogbo èèyàn ń wọṣọ tuntun, ìwọ nìkan ló rà sọ̀wọ̀, kò bá ti sí. Tí ó bá sí àánú àti ṣe fẹ́ rẹ̀ tó dúró sí láéláé tí pé ó fẹ́ràn rẹ̀, àǹfààní àti lè sọ wípé kí ni, ah, báwo ní ṣe yọ ayọ̀ ọdún, kí ni mo fẹ́ fi yọ ayọ̀ ọdún ìbí Jésù Kristi, kò bá ti sí. Ìwọ tí ó yẹ pé o sì ní owó àìní tó àìníṣẹ́kù àníkàn láti sọdún náà, mọ̀ wípé kí ni tí ó bá sí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run tó wà tó dúró títí láéláé, àǹfààní àti lè sọ wípé ẹ wá bá mi yọ̀, mo fẹ́ kọ́ pé ọ̀dọ̀ mi ní ká ti sọdún, ká ti jọ jùmọ̀ sọdún ìbí Kristi yìí, àǹfààní yẹn ò bá ti sí. So gbogbo wọ̀nyí, ohun táwọn sọ fún wa ní kókó ni wípé kí ni ibi yòówù kó wù kó lè wá, ẹni yòówù kó wù jẹ́, ipò yòówù kó wù kó lè mọ, kó lè bára rẹ, àbí ohun yòówù kó wù tó lè mọ là kọjá. Orówó sọdún, òrówó sọdún, orówó ra sọdún, òrówó ra sọdún, orówó ra jẹ ọdún, òrówó ra jẹ ọdún.
Ìyẹn ò kan Ọlọ́run. Ohun tó kan Ọlọ́run ni wípé kíni, máa rántí wípé ó ṣeun, àánú rẹ̀ sì dúró títí láéláé. Èyí nìkan ó ti tó fún èmi àti ẹ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Tó bá lè yin Ọlọ́run lógo láti inú ọkàn rẹ wá, tó lè gbéga láti inú ọkàn rẹ wá, ó rí i pé Ọlọ́run tún ṣetán láti bùkún ọ lọ́pọ̀lọpọ̀ ju bí ìwọ gangan ṣe lérò lọ, ju wípé kíni kó pa jẹ adìẹ tó fẹ́ pa láti sè, láti jẹ pẹ̀lú àwọn ènìyàn fún kíni, tẹ̀bí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wípé, ah, Olúwa, mo dúpẹ́ torí pé kíni, ó tún jẹ́ kí èmi náà kí n lè ṣe kíni, kí n lè wà lára àwọn tí wọ́n ṣe kiri, tí wọ́n ṣàjọyọ̀ ọdún ìbí Jésù Kristi pẹ̀lú gbogbo ènìyàn. Tẹ̀bí adìẹ tó fẹ́ pa nu, màálù tó fẹ́ pa, tẹ̀bí náà ni, tẹ̀bí ara rẹ̀ náà ni. Àwọn tí ó bá wá rí pa, tẹ̀bí láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti fi jẹ́ kí káwọn èèyàn kí wọ́n darapọ̀ mọ́ láti yan Ọlọ́run lógo. Wọ́n kí ló dé tó fi gbogbo eléyìí sílẹ̀ sẹ́gbẹ́ kan, kó gbàgbé lórí gbogbo ẹ̀, kó wá mú ayọ̀ rẹ, àì láti sàlẹ̀ inú rẹ, kó mú ọkọ̀ ìgbàgbọ́ rẹ láti sàlẹ̀ inú ọkàn rẹ wá, kó wá rú wọn sókè. Bí ọyọ́ tí wọ́n gbé kan orí iná tí wọn ò kíyèsí, orí tí wọ́n bá kíyèsí yóò rú títí yóò sì mọ rú dáná. Kó wá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo wípé, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, pẹ̀lú ayọ̀ tí ò ṣe fowó rà, tí ò ṣe díyelé, pẹ̀lú ayọ̀ tí bẹ́ẹ̀ ni wípé kí ni ó jẹ tẹ́tẹ́ tó sì jẹ́ èyí tí ó mówó lá tó ga wọlé fún ọ. Àwọn tí wọ́n jẹ tẹ́tẹ́ jẹ́ pé kí ni wọ́n fi pọ́n nǹkan tá, wọ́n sì jèrè àmọye mílíọ̀n. Wò báyọ̀ wọ́n ṣe máa kún tó, wọ́n jójójójójó wò ní jó tán mọ́. Bẹ́ẹ̀ ló ṣe kí ayọ̀ rẹ kó kún láti yọ Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni tó jẹ tẹ́tẹ́ pẹ̀lú pọ́n kan tó yẹ pé tẹ́tẹ́ tó wá jẹun àmọye mílíọ̀n ló jẹ lé lórí. Tó bá lè ṣeré yìí, ó rí bínú Ọlọ́run ó sì dùn sí ọ tó ju wípé kó pa adìẹ, kó pa màlúù, káwọn èèyàn wá máa jẹ, kí wọ́n máa mu, kí wọ́n máa yọ̀, kí wọ́n máa dunnú. Oríire ni, kì í sórí burúkú káwọn èèyàn wá kó dáná kó jẹ, káwọn èèyàn máa mu, kí wọ́n máa yọ̀ pẹ̀lú rẹ̀ o. Ṣùgbọ́n bọ́ bá ṣe gbogbo nǹkan wọ̀nyí gangan tó dáná tí gbogbo àgbáyé wá jẹ lọ́dọ̀ láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún tuntun, tí ó bá jẹ́ tó bá yin Ọlọ́run lógo láti inú ọkàn rẹ wá, láti inú gbàgbọ́ tó àtòdodo wá, ó rí wípé gbogbo tó ṣe yìí kò tún nítumọ̀ kankan níwájú Ọlọ́run. So yin Ọlọ́run lógo nítorí pé àánú rẹ̀ dúró láéláé, ìfẹ́ rẹ̀ sì wà títí ayé àìnípẹ̀kun lórí ayé rẹ̀, lórí gbogbo tí o ní, lórí gbogbo tó jẹ́. Lóòótọ́ aṣọ kan ló ń wọ̀, aṣọ kan tó ń wọ̀ yẹn, má jẹ́ kó dí ọ lọ́wọ́ láti yin Ọlọ́run lógo. Fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo lórí aṣọ kan tó ń wọ̀ yẹn. Ọlọ́run fẹ́ kó yin Ọlọ́run lógo pẹ̀lú, Ọlọ́run fẹ́ kó yin òun Ọlọ́run lógo, kó dúpẹ́ fún òun Ọlọ́run alààyè tayọ̀tayọ̀, tinú tìdùnnú, pẹ̀lú gbàgbọ́ ńlá, pẹ̀lú bó ṣe jẹ́ aláṣọ kan yẹn àbí elékìísà kan bí irú ti tèmi nígbà kan rí. Nítorí pé nígbà kan rí elékìísà lèmi náà. Lóòótọ́ yìí tí kò ní ìpele tí kí n dé ìpele ibi tí mo ń lọ, ṣùgbọ́n ìyàtọ̀ sí ìwà tí tìgbà yẹn, ìwà kìsà mọ́. Ṣùgbọ́n nígbà tí mo wá kìsà yẹn, èkìsà tí mo wọ̀, aláṣọ kàbá aláṣọ méjì lọ́dún, elékìsà kan lọ́dún àbí elékìsà méjì lọ́dún yẹn kò dí mi lọ́wọ́ láti mọ iyì Ọlọ́run lógo. Wò lónìí ńkọ́, mo jẹ́ ẹni tí ń pààrọ̀ aṣọ débi wípé mi gangan mo tún gbàgbé àwọn aṣọ mìíràn wípé mo ní àwọn aṣọ mìíràn nínú ilé gan. So gbogbo ìgbà yẹn kò dí mi láti yin Ọlọ́run lógo. Má jẹ́ kó dí ìwọ náà lógo, kó má jẹ́ kí gbogbo ìlàkọjá rẹ, ìdojúkọ rẹ kó dí ọ lọ́wọ́ láti yin Ọlọ́run lógo. Ó rí wípé kí ni Ọlọ́run padà bọ̀ wá yí ìgbà tiẹ̀ náà padà gẹ́gẹ́ bó ṣe yí ìgbà tèmi náà padà. Ọlọ́run bọ̀ wá sí dábìrà rere nínú ayé rẹ gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé àwọn ẹni ìgbàanì. Fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ká tó lọ yin Ọlọ́run lógo, gbọ́ ohun tó wí ní ẹsẹ̀ kejì. Ta ni ó lè sọ̀rọ̀ iṣẹ́ agbára rẹ̀? Sọ mọ́. Tó bá mọ̀, pè mí àbí fi ohùn ránṣẹ́ lórí WhatsApp kí n mọ̀, mo fẹ́ mú tàn. Ẹni tó lè sọ̀rọ̀ iṣẹ́ agbára Olúwa tó bá mọ̀. Nítorí pé kí ni, mo ti wá láti 86 ni mo ti pinnu wípé gbogbo ọjọ́ ayé mi mọ̀ fi yan Ọlọ́run ni. Láti 86 tí mo ti pinnu ní gbogbo ọjọ́ ayé mi pé àníṣe mo rí jẹ ìrí jẹ, ihun kòrókù mo là kọjá wọ, Ọlọ́run yìí nìkan lèmi ọmọ yìí títí dòní olónìí. Mo ń wá káàkiri tó gbogbo ibi tí wọ́n bá lọ, mo ń wá àwọn tí wọ́n lè sọ̀rọ̀ nípa títóbi agbára Ọlọ́run alààyè. Ìrì wọ́n máa ń sọ, wọ́n máa ń sọ, kò ní wọ́n èrè sọ tán. Ètò túmọ̀ sí pé kò sẹ́ni tó lè sọ nípa agbára Ọlọ́run alààyè. Agbára rẹ̀ tóbi. Mo fẹ́ràn kí n máa lọ sétí òkun, kì í ṣe nítorí nǹkan méjì, láti lọ yin Ọlọ́run lógo ni pé mo bá wò ó, máa wò ó títí wípé ṣé ọ̀run náà ló sì tẹ̀jú lọ títí báyìí láì ní òpó kankan, kò sì wálẹ̀. Òkun náà lọ tẹ́jú lọ títí. Àgàgà ọ̀sẹ̀ tó àkókò kan tí mo rìn lórí òkun, a sì káàkiri láti orí òkun, láti ibì kan bọ́ sí ibì kan, ìlú kan bọ́ sí ibì kan, ìlú kan bọ́ sí ibì kan.
Kì í ṣe orílẹ̀-èdè mọ́ sọ, ìlú kan bọ́ síbù kan lórílẹ̀-èdè Côte d'Ivoire, a sì rí òpin òkun. Orí òkun kan náà la sì wà. Ó jẹ́ tóbi kan, a kó láti inú ọ̀sà bọ̀ sínú òkun. Mo wo wípé sọ́rọ̀ náà ló sì ṣe lè. Mo wá sọ fáwọn tí wọ́n bẹ ní ọkọ̀ wípé tí ẹ sì mọ̀ pé orí omi ni gbogbo ayé wa, orí omi ni gbogbo wa àti ń gbé, tá à ń kọ́lé, tá à ń ralẹ̀. Nítorí pé kí ni? Mo wò wípé orí òkun láti ń káàkiri àti yí gbogbo Côte d'Ivoire yìí. Títóbi Ọlọ́run kò sẹ́ni tó lè sọ tán. Àwọn tí wọ́n bá sọ̀rọ̀, kò sẹ́nìkan tó lè dáhùn wípé èmi ni mo mọ̀ táyé pé orí omi ni gbogbo wa láti ń rìn, tá à ti ń wakọ̀, tá à ń kọ́lé, tá à ń kọ́ títí, tá à ń kọ́ oríṣiríṣi ohun kan. Lẹ́yìn rẹ̀, ó ní ta ni ó lè fi gbogbo ìyìn rẹ̀ hàn? Hey! Ibi tọ́rọ̀ wà nìyí o. Kò sí ẹni tó lè fi gbogbo ìyìn rẹ̀ hàn. Ló jẹ́ kí n mọ sọ wípé títí láéláé lèmi ò mọ yìn Ọlọ́run, gbogbo ayé mi lèmi ò mọ fi gbórúkọ rẹ̀ ga. Iná tó bá ti mo sọ pé kò lè sú mi, kò lè rẹ̀ mi láti yin ọ, láti mọ yin Ọlọ́run lógo, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ sọ nípa títóbi rẹ̀ pẹ̀lú gbogbo yòówù kò mọ̀ là kọjá. Èyí tí mo là kọjá kọ̀ọ̀kan mi kò gbọ́dọ̀ dí mi láti yin Ọlọ́run lógo. Gbogbo ìran rere mi tí mò ń lé, ó tẹ̀ mí lọ́wọ́, kò tẹ̀ mí lọ́wọ́, kò lè dí mi lọ́wọ́ láti yin Ọlọ́run lógo. Mo fi mọ́ sọ nígbà gbogbo pé Sátánì ó ti yá wèrè, ó ti sínwín, orí rẹ̀ ti burú. Nítorí pé kí ni? Kò sí bó ṣe fẹ́ pọ́n mi lójú tó, kò lè dí mi lọ́wọ́ láti yin Ọlọ́run lógo. Èmi ó sì mọ yin Ọlọ́run nítorí pé kí ni? Ìyìn tọ́ sí ọ, Ọlọ́run ni ìyìn tọ́ sí. So má retí ìyìn kankan lọ́dọ̀ ti tèmi lábẹ́ bó ti wù kó rí, Sátánì, nítorí pé orí rẹ̀ burú. Ó ti mófo lákòókò náà níjọba Ọlọ́run. Àti torí pé ó ti mófo, a lé ọ sínú ọ̀gbun ilẹ̀. Ó tó wá mófo nínú Jésù Kristi nígbà tó tún wá sínú ayé, èyí tó túmọ̀ sí pé lórí ayé tèmi náà ó ti mófo. Wọn náà jẹ́ kó di mọ̀ fún Sátánì pé ó ti mófo. Ó lè sọ nípa ìyìn Ọlọ́run tán. Sọ fún mi, báwo ló ṣe fẹ́ sọ nípa ìyìn Ọlọ́run tán? Ṣé ní dídá tó dá ọ láwòrán ara rẹ̀, só lè sọ tán? Só lè yìn tán fún eléyìí? No. Tó bá lè yìn tán, sọ fún mi, jẹ́ kí n mọ̀, kí n wò ó, kájọ pàdé kó wá fi hàn mí bó ló sì lè yìn tán. Ṣé nípa èémí rẹ̀ tó mí sí ọ nínú láti sọ di alààyè ọkàn? Àbí ṣé nípa jíjọba tó fi ọ jọba lórí gbogbo tó dá, láti máa pàṣẹ fún gbogbo tó dá? Ìwọ lọ́mọ ìdákẹ́yìn ènìyàn, ṣùgbọ́n ìwọ ló fi jọba lórí gbogbo tó dá. Ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ yìn Olúwa nítorí tó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ ká lọ láti lọ yin Ọlọ́run lógo. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ọpẹ́ o, Olúwa àwọn olúwa, ó dúró. Ẹ fi ọpẹ́ fún Olúwa, àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa ó, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ọpẹ́ o, àwọn olúwa o. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa wa o. Olúwa, ayérayé bàbá o, arúgbó ọjọ́, àdàgbà mọ́ ló pa, ẹlẹ́rù níyìn bàbá o, orúkọ rẹ̀ ti níyì tó bàbá o. Olúwa, orúkọ rẹ̀ Olúwa, Ọlọ́run wa o, Olúwa, alátìlẹ́yìn wa o, Olúwa, olùrànlọ́wọ́ tiwa, Olúwa, olùtọ́jú wa o, Olúwa, olùgbórí wa sókè, Olúwa, aláàánú wa o, orúkọ rẹ ti níyì tó títí láé. Orúkọ rẹ ti níyì tó. Olúwa wa, Ọlọ́run ayérayé, àwímáyẹ̀hún, asọ̀rọ̀ mọ́tàṣe, a lè wí lè ṣe, agbanilágbàtàn, ọlọ́wọ́ gbọgbọrọ tí àwọn tirẹ̀ ò nínú ọ̀fìn ayé, alátìlẹ́yìn àwọn àyànfẹ́, olùbùkún àwọn àyànfẹ́, àmọrírì rẹ o nínú ayé àwa ní ojoojúmọ́ o, nígbà gbogbo o, láti ké wípé o, orúkọ rẹ ti níyì tó, bàbá o. Orúkọ rẹ ti níyì tó. Ọba ayérayé o, ìwọ ló pa wá mọ́ nínú oṣù kìíní, ìwọ ló tọ́jú wa o nínú oṣù kejì, ìwọ ló ṣìkẹ́ wa nínú oṣù kẹta, ìwọ ló bọ́ wa o nínú oṣù kẹrin, ó kẹ́ wa bí ojú nínú oṣù karùn-ún, ó mú wa gbékè o nínú oṣù kẹfà, ó mú wa tayọ nínú oṣù keje, ó sọ wá daṣẹ́ ńlá nínú oṣù kẹjọ, ó mú wa pọ̀ lóhun rere nínú oṣù kẹsàn-án, ó mú ohun gbogbo sàn wá síre nínú oṣù kẹwàá, ó mú wa pọ̀ lóhun rere nínú oṣù kọkànlá, ó mú wa láyọ̀ lá nínú oṣù kejìlá, látún wà nínú rẹ̀ ó ọ̀sẹ̀ tó gbẹ̀yìn ọdún, òun la wà yìí o, agbára rẹ̀ mọ̀ ni o, tá a fi ń yan fanda o, tí a fi ń yọ̀ sọ́tún, tí a fi ń yọ̀ sósì. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan o, orúkọ rẹ ti níyì tó, alágbára. Olúwa wa, orúkọ rẹ ti níyì tó. Orúkọ rẹ ti níyì tó. Orúkọ rẹ ti níyì tó. Bíbá nira nílẹ̀, bíbá nira nílẹ̀, bíbá nira nílẹ̀, kò tó fún ìrẹ́ o bàbá. Bíbá nira nílẹ̀, bíbá nira nílẹ̀, bíbá nira nílẹ̀, bíbá nira nílẹ̀, kò tó fún ìrẹ́ o bàbá o. Bíbá nira nílẹ̀, kò tó fún ìrẹ́ o bàbá. Bó ṣe ní pé títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. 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 Ọlọ́run ìyanu títí. Bàbá rere. Ọlọ́run òtítọ́. Títí ayé ò lèmi ó máa yìn ọ́. Títí ayé lèmi ó máa gbé ọ ga o. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́.
Èmi yóò máa yìn ọ́, ọba Ọlọ́run tó tọ́. Ọlọ́run òtítọ́. Ọlọ́run òdodo. Alágbára ńlá, atóbi jùlọ. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́ o. Òwúrọ̀ mi, ọ̀sán mi àti àṣálẹ́. Ẹlẹ́dàá ohun gbogbo, kábíyèsí. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́ o. Òwúrọ̀ mi, ọ̀sán mi àti àṣálẹ́. Ẹlẹ́dàá ohun gbogbo, kábíyèsí. Gbogbo ayé mi sẹ́ ni ó fi yìn ọ́. Gbogbo ayé mi yé ni ó fi yìn ọ́ o. Òwúrọ̀ mi, ọ̀sán mi àti àṣálẹ́. Ẹlẹ́dàá ohun gbogbo, kábíyèsí. Kí lẹ wí? Gbogbo ayé mi ni ó máa yìn ọ́. Gbogbo ayé mi ni ó fi yìn ọ́. Òwúrọ̀ mi, ọ̀sán mi àti àṣálẹ́. Ẹlẹ́dàá ohun gbogbo, kábíyèsí. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba.
Kábíyèsí, kábíyèsí rẹ,
ọba ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba.
Kábíyèsí, kábíyèsí rẹ,
ọba ńlá.
Kábíyèsí, kábíyèsí rẹ,
bàbá àgbà.
Kábíyèsí, kábíyèsí rẹ,
ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí rẹ o, ọba ńlá o. Kábíyèsí, kábíyèsí rẹ o, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba.
Kábíyèsí, kábíyèsí rẹ,
ọba ńlá. Bàbá àgbà.
Kábíyèsí, kábíyèsí rẹ,
ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba ayérayé. Kábíyèsí, kábíyèsí rẹ, Ọlọ́run òtítọ́. Kábíyèsí, kábíyèsí rẹ, awímáyẹ̀hùn bàbá.
Kábíyèsí, kábíyèsí rẹ,
ọba ńlá.
Kábíyèsí, kábíyèsí rẹ,
bàbá àgbà.
Kábíyèsí, kábíyèsí rẹ,
ọba àwọn ọba. Kí ló ṣe mí tẹ́mi ò ní ṣọpẹ́? Kí ló ṣe mí tẹ́mi ò ní ṣọpẹ́? Mo kànlẹ̀kùn ayọ̀, bàbá ṣí fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti tì gbọ̀ngbọ̀n. Kí ló ṣe mí? Kí ló ṣe mí tẹ́mi ò ní yìn bàbá? Bàbá ṣe fún mi. Ó ṣe pátápátá. Ó ti tì gbọ̀ngbọ̀n. Kí ni màá jẹ yó tẹ́mi ò ní dúpẹ́ o? Kí ni màá mu yó tẹ́mi ò ní yìn bàbá o? Mo kànlẹ̀kùn ayọ̀, bàbá ṣí fún mi. Ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, Ó ti ṣí gbọ̀ngbọ̀n, ó ti yó ìlọsí sọpẹ́ o. Ó ṣí ilẹ̀kùn gbọ̀ngbọ̀n o. Ó ti ṣí gbọ̀ngbọ̀n. Ọwọ́ méjì méjì. Èmi erùpẹ̀ lásán tó ṣe lẹ́nìyàn. Èmi erùpẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé, Olúwa.
Èmi náà rèé, Olúwa.
Èmi náà rèé o. Àwa náà rèé. Àtọdúnmọ́dún.
Àwa dúpẹ́ oore ìgbà gbogbo. Àwa náà rèé, Olúwa.
Èmi náà rèé o, Ọlọ́run, èmi tó pamọ́ nínú ewu gbogbo. Èmi náà rèé o, atóbi jùlọ, elékìísà lọ́jọ́sí tó sọ dà láṣọ. Èmi náà rèé o, atóbi jùlọ, ẹni tí ò rówó ra bàtà tó sọ mí dòní bàtà púpọ̀. Èmi náà rèé o, ayérayé o, ẹni tí ò rówó romi mu débi pé yóò rí jẹ o. Èmi náà rèé o, Ọlọ́run àánú o, ẹni tí wọ́n ta nù tó kó mọ́ra o. Èmi náà rèé o, ayérayé o, ẹni tí wọn ò fẹ́ gbọ́ tirẹ̀ tó sọ mí dolùbọ̀ fún ọ. Èmi náà rèé o, ayérayé o, ẹni tí wọ́n ní ta ni òun tí wọ́n sọ wípé tirẹ̀ lèmi ṣe. Èmi náà rèé o, alágbára ńlá, èmi tí wọ́n ní ìjámọ́ kankan tó sọ wípé mo ṣe iyebíye. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rèé, Olúwa bàbá mi, èmi rèé o, èmi rèé o. Alágbára gíga, atóbi jùlọ, aláàánú mi, alátìlẹ́yìn mi, Ọlọ́run ìrànlọ́wọ́ mi. Mo wá dúpẹ́ o, mo wá dúpẹ́ o, mo wá dúpẹ́ o. Aláàánú mi, èmi sọ wípé o ṣé o. Aláàánú mi, èmi sọ wípé o ṣé o. Ìbámọ̀ṣe rẹ o nínú ayé mi. Ìbámọ̀ṣe rẹ o lórí ọ̀rọ̀ mi. Ayé o, ìbá ti ṣe mí síbáṣìbò. Aláàánú mi, èmi sọ wípé o ṣé o. Aláàánú mi, èmi sọ wípé o ṣé o. Aláàánú mi, èmi sọ wípé o ṣé o. Ìbámọ̀ṣe rẹ nínú ayé mi o. Ìbámọ̀ṣe rẹ lórí ọ̀rọ̀ ayé mi o. Ayé o, ìbá ṣe mí síbáṣìbò. Aláàánú mi, èmi sọ wípé ẹ ṣé o. Aláàánú mi o, èmi sọ wípé ẹ ṣé o. Aláàánú mi, Èmi sọ wípé ẹ ṣé o. Ìbámọ́sí rẹ ló ti wà pẹ̀lú mi. Ìbámọ́sí rẹ lórí ọ̀rọ̀ ayé mi o. Ayé ò ìbá ti ṣe mí síbáṣìbò. Aláàánú mi, èmi sọ wípé ẹ ṣé o. Aláàánú mi, sọ wípé ẹ ṣé o. Aláàánú mi, èmi sọ wípé ẹ ṣé o. Ìbámọ́sí rẹ nínú ayé mi o. Ìbámọ́sí rẹ lórí ọ̀rọ̀ ayé mi. Ogun ayé ìbá ṣe mí síbáṣìbò. Aláàánú mi, èmi sọ wípé ẹ ṣé o. Aláàánú mi o, mo yìn ọ́ lógo o. Aláàánú mi o, mo mọ rírì rẹ o. Ọpẹ́lọpẹ́ rẹ o, nínú ayé mi o. Ìbámọ́sí rẹ o, lórí ọ̀rọ̀ ayé mi o. Gbogbo ayé ìbá ṣe mí síbáṣìbò. Aláàánú mi, èmi sọ ẹ ṣé. Ìbámọ́sí rẹ nínú ayé mi o. Ìbámọ́sí rẹ lórí ọ̀rọ̀ ayé mi o. Ogun ayé ìbá ṣe mí síbáṣìbò. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi ó fàánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò, mo rò ó, àròjinlẹ̀. Mo tún rò ó lórí ayé mi bàbá ìyanu. Èmi ń rò ó, mo rò ó, mo rò ó, mo tún rò ó. Mo rò àròjinlẹ̀, èmi tún tún rò ó látinú oyún wá o. Mo rò àròjinlẹ̀, mo tún tún rò ó fún oṣù 9 nínú oyún. Mo rò àròjinlẹ̀, èmi mọ̀ tún rò ó ní ọjọ́ tí a bí mi. Mo rò àròjinlẹ̀, èmi tún tún rò ó ní ọjọ́ àkọ́kọ́ tàwẹ̀ ní. Mo rò àròjinlẹ̀, èmi mọ̀ tún rò ó nígbà tí a gbé mi kiri. Mo rò àròjinlẹ̀, èmi tún rò ó nígbà tá à ń fún mi lọ́yàn. Mo rò àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi ó fàánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò, mo rò ó. Bàbá àgbà o.
Lórí ayé
Ìbámọ́sí rẹ o.
Báyé mi dé o.
Ah, Olúwa.
Àròjinlẹ̀ ni mo rò.
Èmi ro àròjinlẹ̀ o. Ìgbà tí mò ń rákòrò. Mo ro àròjinlẹ̀ o. Ìgbà àkọ́kọ́ tí mo bẹ̀rẹ̀ sí rìn o. Èmi ro àròjinlẹ̀. Ìgbà tí mo wà níbi tí n ti mẹ́ni kankan. Èmi ro àròjinlẹ̀. Nígbà tí kò sí jíjẹ mímu rárá. Èmi ro àròjinlẹ̀. Nígbà tí kò sí ìrànlọ́wọ́ kankan rárá o. Èmi ro àròjinlẹ̀. Ìgbà tí èmi kò ráṣọ wọ̀.
Ṣebí ọpẹ́lọpẹ́ rẹ ní lára mi o, èmi bá ti dẹni ìgbàgbé pátá. Àánú rẹ ló gbé mi ró ni mo ṣe sọ wípé ó ṣe bàbá àgbà o. Mo rò, mo rò, mo rò
lórí ayé mi o.
Lórí ayé mi.
Ìgbà tí ayé mi dé o.
Tó bá dé o.
Àròjinlẹ̀
ni mo rò. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Alátìlẹ́yìn mi, ẹ ṣeun o. Olùrànlọ́wọ́ mi, ẹ ṣeun o. Agbanilágbàtàn ayé mi, ẹ ṣeun o. Olùpèsè fún àní mi, ẹ ṣeun o. Olùrànlọ́wọ́ mi lójoojúmọ́, ẹ ṣeun o. Bó ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa sọ̀rọ̀. Bó ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣé, mo dúpẹ́ bàbá.
Onídúró mi, ẹ ṣé.
Ẹ ṣé Olúwa o. Mo mọ rírì rẹ o. Wọ́n á ti sọ̀rọ̀ burúkú jáde sí mi. Wọ́n á ti pa mí tì sínú bẹ̀rẹ̀. Onídúró mi, mo yìn ọ́ lógo. Ìwọ tí kò pa mí tì, mo gbé ọ ga. Gbogbo ayé kọ̀ mí, ó dúró tì mí gbẹngbẹng. Ẹ̀rù bà mí, ìwọ ló fi mí lọ́kàn balẹ̀. Oore ọ̀fẹ́ rẹ o ló fi bá mi ṣe. Bí mo ṣe jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó, o kò pa mí tì o. Ayé sọ pé ó ti tán o, ó ní kí n fọkàn balẹ̀. Ó kù fún mi jaburata, ó kù fún mi rẹpẹtẹ o. Nítorí ìwọ lọlọ́run, o kò já mi kulẹ̀ rí, o kò dójú tì mí rí. Gbogbo kóra jọpọ̀ ènìyàn, ó sọ́ dasán lórí mi. Gbogbo ìgbìmọ̀ ibi, ó sọ́ dòfo lórí mi. Ayérayé, mo mọ rírì rẹ ò ní mo ṣe sọ wípé o ṣé. Onídúró mi, mo yìn ọ́ lógo bàbá mi o. Ẹ ṣé Olúwa o. Ẹ ṣé Ọlọ́run. Láti máa sọ̀rọ̀ burúkú jáde. Ó ti tì mí sínú ìgbẹ́. Onídúró mi, ẹ ṣé. Onídúró mi, mo yìn ọ́ lógo. Agbẹjọ́rò mi, mo gbé ọ ga. Olùgbèjà mi, mo júbà rẹ. Ó fẹ́ ní mọ̀nà mi, mo gbé ọ ga o. Olùpamọ́ mi, mo kan sáárá sí ọ. Ìwọ tó ń fẹsẹ̀ mi mọ̀nà, mo yìn ọ́ lógo. Ẹwà mi o, mo júbà rẹ. Ògo ayé mi o, mo yìn ọ́ lógo. Bó bá ṣe ènìyàn bá ní, wàá ti mú wọn dànù. Bó bá ṣe ènìyàn ni, màá ti dé kí sàpadà. Onídúró mi, mo mọ rírì rẹ, o ṣé bàbá. Onídúró mi, ẹ ṣé Olúwa o. Mo dúpẹ́, mo yìn ọ́. Àti mo sọ̀rọ̀ pátápátá. Onídúró mi, ẹ ṣé o.
Káwọ́ méjèèjì sókè. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ rírì títóbi rẹ nínú ayé mi nígbà gbogbo, láti mọ yìn ọ́, láti mọ fọpẹ́ àtògo forúkọ ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ológo tó ní ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lè mọ pọ̀ nígbà gbogbo ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ, láti mọ ní ìyè ṣíṣe àyè, láti mọ rírì oore rẹ àti títóbi rẹ àti agbára nínú ayé mi, láti mọ yìn ọ́ láìsinmi àti lásà rẹ, láti mọ gbórúkọ rẹ ga láìsinmi àti lásà rẹ, láti mọ sọ nípa títóbi rẹ láìsinmi àti lásà rẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, àyè láti mọ kan sára sí orúkọ rẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyè kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Olúwa, àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àyè kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyè láti lè mọ yìn, láti mọ rírì títóbi àti agbára tó gbòòrò nígbà gbogbo ayé mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo sọ fún ọ, fi ìtara àti ayọ̀ àti dídùn yìn Ọlọ́run lógo, nítorí pé nínú rẹ ní gbogbo ìdáhùn béèrè rẹ wà. Nínú ọ̀sẹ̀ tó kù tí ọdún yìí fi kọjá lọ, kò sí àdúrà kankan tá a fẹ́ gbà lọ títí lẹ́yìn ká béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́. Tá a bá ti yìn Ọlọ́run lógo tán, tá a bá ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, tá a sì kọ́ orin tá a yìn, ohun tó kù àkùnrin ká béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́. Lẹ́yìn rẹ̀, bóyá àdúrà kan àbí méjì, ká sì mọ tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa. Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́, ìwọ ni kó o ṣe kí ni, kó o jí lójú oorun láti yìn Ọlọ́run rẹ lógo. So kí èyí kó lè bá rọ̀ Ọlọ́run láti lè ṣe fún ọ ní gbogbo ìrìnàjò ọ̀sẹ̀ ìbọnú ọdún tuntun. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yẹ pé èmi yóò fi lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti máa mọ̀ wípé àníṣe ìyanu ni orúkọ rẹ, àánú rẹ àti oore-ọ̀fẹ́ sì wọ́n dúró títí láéláé. Ohunkóhun kan ò yẹ kó dí mi lọ́wọ́ láti mọ yìn ọ́ àti láti mọ fọpẹ́ fún ọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ológo tó ní ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti àṣẹ rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ooo, àyè láti lè mọ rírì títóbi rẹ, láti mọ̀ wípé olóòótọ́ àti òdodo, àní o ṣeun, ìfẹ́ àtàánú rẹ wà, ó dúró títí láéláé. Àní ọpẹ́ àti ìyìn ìwọ nìkan ló yẹ fún. Ìjẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan tí ó lè mọ sí ìdíwọ́ àbí ìdènà àbí ìnira fún mi láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ fọpẹ́ fún ọ, láti mọ fìyìn fún ọ. Bàbá, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Olókòjọ, gba ọpẹ́ àti ìyìn mi. Aláàánú mi, gba ọpẹ́ àti ìyìn mi. Èjìlẹ̀ fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Kún fún ẹ̀mí mímọ́, àní kún fún agbára rẹ. Èyí lẹ́mí mímọ́ àti agbára láti lè mọ yìn ọ́ sẹ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Èyí tó ohunkóhun kò ní lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́nà àì láti mọ kọ́ ògo ní sí Ọlọ́run alààyè. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àníṣe kò gbọ́dọ̀ ṣe ohun kan tí ó dí mi lọ́wọ́ àbí ní mi lára láti lè mọ ìyìn ọ́ lógo nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nítorí pé o ṣeun, àánú rẹ̀ sì dúró títí láéláé. Ìdí mo sì ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti òye àti agbára àti ìmísí rẹ̀, láti mọ yàn láìsí mi lásàárẹ̀, ìjẹ́ pé ohunkóhun kò lè dí mi lọ́wọ́ àbí dá mi lóró àbí dí mi lọ́nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo ké o, àní kò sí ohunkóhun kan tó yẹ kó lè mọ dí mi lọ́wọ́ àbí takò mi àbí dè mí lọ́nà láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ sọ nípa títóbi rẹ. Èyí ni mo ṣe béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, láti òkè wá, kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Wọ́n fẹ́ mọ́ kọ̀, Olúwa, kó mi fún iná ẹ̀mí àti agbára rẹ láti mọ mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára àti àṣẹ rẹ sẹ́. Èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, èmi ò lè mọ yìn ọ́, lè mọ gbórúkọ, lè mọ kọ́ ológo yìí sí Ọlọ́run alààyè, tí ohunkóhun kò ní nípa àti agbára láti lè Ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí wá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára rẹ̀. Àní láti mọ kọrin ògo àti ìyìn Ọlọ́run alààyè. Èyí jẹ́ pé kì yóò lè sọ ohunkóhun kan àní èyíkéyìí yóò kó jẹ́ àní láti ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi láti lè mọ ìròyìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ fògo. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ̀ pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀ ní ojoojúmọ́. Èyí jẹ́ pé ìní mọ tí ń jẹ́ ó sú mi, ó rẹ̀ mi láti mọ dúpẹ́ lọ́wọ́ rẹ ní ipòkípò tí mo bá bára mi àbí tí mo bá wà. Wo ìwọ tó wà ní ipò àìsàn, ìfẹ́ mọ bó ipò àìsàn tó wà yìí mọ, ìfẹ́ mọ èwo ní ṣe, ìfẹ́ mọ irú ìnira wo ló wà. Yálà ilé ni o, yálà ní hospital ni o, yálà ìwọ gangan, ọkọ dókítà gangan ò lè sọ fún ọ bóyá bí ó kù, ìyẹn ò kàn mí. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tó kàn mí ni wípé kí ni mo fẹ́ kó yọ wípé o gbọ́dọ̀ lè yin Ọlọ́run lógo, nítorí wípé nínú ìyìn yẹn agbára sì ń bẹ fún Ọlọ́run láti gbọ́ kó ní kìtà ní lórí àkìtà àìsàn yẹn tí ó sọ fún mi pé gbé àkìtì rẹ kó sì mọ́ lọlé. So fún ìdí èyí, fi ìtara láti inú ọkàn rẹ wá. Kì í ṣe dandan ní kó pariwo níbi tó wà tí agbára ò bá sí láti pariwo jáde, ṣùgbọ́n láti inú ọkàn rẹ wá. Nítorí pé kó pariwo jáde gẹ́gẹ́ tí ẹ bá sí láti inú ọkàn rẹ wá, bẹ́ẹ̀ ni tí ò ṣe kankan náà ni. Ibi tó wà yẹn tí agbára ò bá sí fún láti lè yanu sọ̀rọ̀, ṣùgbọ́n láti inú ọkàn rẹ wá, fi ìtara ké orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ohun tí yóò mú kó nira fún mi láti lè dúpẹ́ lọ́wọ́ rẹ kò fi ní sí láì lónìí àti títí láéláé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ayérayé ọ̀yá àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtóbi jùlọ, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí jẹ́ pé ní gbogbo ìgbà, ní gbogbo òrè, ní gbogbo àkókò, èmi ọmọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ. Èyí jẹ́ pé ohun tí ò lè dí mi lọ́nà àbí dè mí lọ́nà, àní láti má lè yìn, láti máa gbórúkọ rẹ ga, kò ní sí lónìí àti títí láéláé. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àtóbi jùlọ, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àyè jẹ́ pé ní òní àti títí láé kì yóò sí ohunkóhun kan èyí tí ó lè mú kó nira fún mi, àbí kó ṣòro fún mi, àbí kó agágá fún mi láti lè mọ kọrin ògo àti ìyìn fún Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá, gbé wọ̀ mí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ yá gbé wọ̀ mí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ yá gbé wọ̀ mí o. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sí àtóbi jù, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè jẹ́ iná àrá àpáta dìgbòlù láti máa run gbogbo tí ń ṣe ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú àti gbogbo àwọn ìkà run ní gbogbo ọ̀nà mi. Nítorí pé àwọn wọ̀nyí náà ni wọ́n máa ń pe àwọn ní alátakò, olùdíwọ́, abodènà fún ènìyàn láti yin Ọlọ́run lógo. Ìyẹn ló fà tí ó fi jẹ́ wípé wọn ì fẹ́ kí ènìyàn kó ṣàṣeyọrí ayọ̀. Ló fà tí ó fi jẹ́ pé wọn ì fẹ́ kí ènìyàn kó ṣe rere. Ló fà tí ó fi jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n máa ń rí àwọn nǹkan àbí àwọn ẹ̀sùn láti máa fi kà sí, láti máa fi dáyàn dúró sójú kan náà. Ṣùgbọ́n tí ọba jẹ́ wọn náà bá ti kún fún agbára àti iná ẹ̀mí mímọ́, ó rí wípé kí ni ó di àpáta àti iná àtàrà Ọlọ́run, iná àti àrá nínú Ọlọ́run alààyè tó mọ jó wọn run, tó sì mọ lọ̀ wọ́n lúlú pátápátá kúrò lójú ọ̀nà rẹ̀. Àyè ó sì mọ gbà nígbà gbogbo láti mọ ní èrè rẹ̀ àti láti mọ yin Ọlọ́run lógo. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi di àpáta àti iná ajónirun nínú rẹ̀ láti mọ run gbogbo tí ń jẹ́ ègún, ọ̀tá àti àwọn ìkà àtàwọn èpè àti májẹ̀mú run gbogbo run. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ẹ̀rí rẹ̀ ayọ̀ mi yóò mọ pọ̀ sí níwájú rẹ̀ ní àdúrà rẹ̀ náà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi máa gbé wọ̀ mí lódidi. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi máa gbé wọ̀ mí lódidi. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi máa gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi di iná àrá àti àpáta dìgbòlù nínú rẹ̀, iná àti àrá jónirun nínú rẹ̀, èyí tí gbogbo tí jẹ́ ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú àti àwọn ìkà ènìyàn gbogbo run nígbà gbogbo níbikíbi tí wọ́n wà. Ó jẹ́ pé ní ojoojúmọ́ ẹ̀rí rẹ̀ ayọ̀ mi yóò mọ pọ̀ sí láti mọ yin orúkọ rẹ̀ lógo, láti mọ gbé orúkọ rẹ̀, láti mọ fún pàtẹ fún orúkọ rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lódidi. Ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé kí ni èmi ò fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ọ̀tá, ìka ènìyàn, oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọ ológun, Sátánì àti àrékérekè rẹ̀ gbogbo, níbikíbi yòówù kó wù kí n lè dé láyé, àbí níbi yòówù kí n lè wà, níbikíbi yòówù kó wù kí wọ́n ti lè máa kóra wọn jọ nípa tèmi, níbi yòówù kó tí wọ́n ti lè máa gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ nípa ti tèmi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá, jìnnìjìnnì ńlá fún gbogbo wọn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Àtóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Ológo tó yọwọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówọ̀ mi lódìdí, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá àní fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọ̀tá, ìka ènìyàn, àwọn ẹni bẹ́ẹ̀ ní búburú, ègún, ègbà àti májẹ̀mú ọ̀ràn, àní Sátánì àti àrékérekè rẹ̀ gbogbo, níbikíbi yòówù kó kí n lè jẹ́ láàyè àti níbi gbogbo yòówù kó tí wọ́n ti lè mọ kóra jọ pọ̀ nípa tèmi níbi ní búburú, àbí níbi tí wọ́n ti lè mọ gbìmọ̀ àti wọ́n gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bí nípa tèmi. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àní láti di ẹ̀rù ńlá, jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí wọ̀nyí. Olúwa, kún gbé wọ̀ mí o. Ó yá kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ láti lè gbà padà pátápátá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi láì kú ẹyọ kan. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ láti lè gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi láì kú ẹnìkan, láì kú ẹyọ kan. Wọ́n tó bá gba agbára yẹn, wàá gba gbogbo ẹ̀ padà pátápátá láì kú ẹyọ kan lọ́wọ́ ẹni yòówù kó wù kó lè wà, ibi yòówù kó wù kí wọ́n kó o sí, wàá gbà padà. Nítorí pé kí ni ọmọ ilé wọn bá wàá, ó sì mọ kọlù wọn, ó sì lè débi tí gbogbo nǹkan yìí wà, ó sì lè gbà padà. Kì í ṣe pé gbà padà nìkan o, ó wà tó wá kó wá sọ́dọ̀ tiẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí rí wọn lò. Ìdí ni wípé kí ni tágbára bá ti wà nínú ayé rẹ, kò sẹ́ni tó lè dúró níwájú rẹ mọ́ pé ibo lọ ń lọ àbí pé kò sọ náà. No, no, no. Ẹni tó bá dán, òun ti mọ̀ pé òjò yẹn òun ti parí ìrìn àjò rẹ̀ nínú ayé nìyẹn. Ó ti mọ̀ pé ìjọ yẹn òun ti di oúnjẹ fún ilẹ̀ jẹ nìyẹn. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà láti lè gba gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi àti ire mi, àì gbogbo tí ṣe ìṣeré mi padà láì kú ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbóhùn mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbóhùn mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbóhùn mi lódìdí láti lè gba gbogbo tí ṣe ìpín mi, ẹ̀tọ́ mi àti ire mi, ayọ̀ mi gbà pátápátá lọ́wọ́ ẹnikẹ́ni yóò kó wa níbi kí yóò kó lóko wa. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ àyè láti lè gba gbogbo ẹ̀ padà láì kú ẹyọ kan, àyè láti lè mọ orí gbogbo wọn lò, àyè láì mú ìdàkan dání. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbóhùn mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún agbóhùn mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún agbóhùn mi lódìdí. Láti wọn bá kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́, Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ, àti kún fún ẹ̀mí àti agbára rẹ. Ẹ̀ẹ́dí àdé mi bóyá kún fún ẹ̀mí àti agbára rẹ. Ó àyè láti lè gba gbogbo ṣiṣẹ́ tó àti òkú mi àti tó mi àti ire mi padà lọ́wọ́ ẹnikẹ́ni yóò wà níbi yóò kó òkú wa láì lè mú ní àti ìdílé ọkọ̀ rẹ. Olúwa kún fún ẹ̀mí àti agbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kò wá sí bí dákúdákú sì lè dákú tó àgbẹ̀, bó sì wù kó mọ kó dá tó, tí ó bá ti lè mọ rí ìkórè kó, ìkórè ayọ̀ kó, gbogbo ọjẹ́ nọ́mbà wà nínú àgbẹ̀ yẹn, òfo ni, asán ni. So èyí tó fi káwọ́ sókè, Ọlọ́run kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ní àní tó ní àìṣẹ́kọ̀ọ́ ní àkọ́rẹ́ àsílẹ̀ tó bẹ̀gẹ̀ tí kì í ṣe láti gbà ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, oríire gbogbo látòrí tẹ̀mí wá, débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé títí wọn gan ni ó sì mọ̀ gba ìpadà rere láti mọ̀ gba ayé àwọn mìíràn là. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá ọmọ ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, níbikíbi ó gbèrè láyé àní nínú ìrìn àjò mi pápátá. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Àjọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àánú ọ̀rọ̀ ọ̀fẹ́ jọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo àsìkò, ní gbogbo ọjọ́, ní gbogbo òrèdóòrè, nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, ìkórè ayọ̀ tó kún fún ògo ọlá àti ẹwà rẹ. Àní ọ̀pọ̀lọpọ̀ ní àìní tó láìsí ọ̀rẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ tó bẹ̀ tí kì yóò ṣe láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọ́n sì mọ bọ́ lọ́wọ́ ìyà àti ogun àti ìnira, àní ayé wọ́n sì mọ kún fún ìbùkún àti ìgbéga rẹ̀, tó bẹ̀ débi wípé ayé àwọn mìíràn náà nípasẹ̀ tí wọ́n yóò sì mọ jẹ́ ẹni ìgbàlà, wọ́n sì mọ jó, wọ́n sì mọ fògo fún Ọlọ́run alààyè. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ̀ ní ilé ẹ̀mí àtàgbára láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, agbé wọ̀ mí o. Ó yá, kún fún agbára rẹ̀, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá, kún fún agbára rẹ̀, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní gbólóhùn kan, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, Ọlọ́run, rán àṣẹ ọ̀rọ̀ rẹ jáde. Ọlọ́run, ṣé kí ni? Rán àṣẹ ọ̀rọ̀ rẹ jáde. Gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, kí wọ́n bẹ̀rẹ̀ sí gbégbé, kí wọ́n bẹ̀rẹ̀ sí bùkún mi. Àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Nítorí pé ọ̀rọ̀ ló fi dá ayé àti ọ̀run gbogbo àti wà nínú rẹ̀. Ó yá, sọ̀rọ̀ àṣẹ agbára rẹ jáde. Ohun gbogbo tí wọ́n dá pátápátá, ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí kọjú sí mi, ṣe mí lóore. Àní kí wọ́n bẹ̀rẹ̀ sí kóore ayọ̀ mi wá fún mi. Àní kí wọ́n bẹ̀rẹ̀ sí kóore mi lé mi lọ́wọ́. Àní kí gbogbo ṣíṣe tó bá ti pín gbogbo, ó yá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Bàbá, ọ̀rọ̀ agbára ọ̀rọ̀ àṣẹ rẹ ni mo béèrè fún, yá sọ jáde. Nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ lọ. Èmi sì gbàgbọ́ nínú rẹ wípé kíni tí wọ́n bá sọ̀rọ̀ àṣẹ rẹ jáde, kò sí tàbí ṣùgbọ́n kankan. Àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ, wọ́n kó gbogbo tí ṣe wá fún mi. Àní wọ́n bẹ̀rẹ̀ sí fi gbogbo rẹ wẹ́rẹ́ mi rè. Olúwa, rán ọ̀rọ̀ àṣẹ tagbára jáde kí gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, àní kó bẹ̀rẹ̀ sí kóre ayọ̀ wá fún mi. Àní kó bẹ̀rẹ̀ sí kó bùkún wá fún mi. Kó bẹ̀rẹ̀ sí gbé ìgbéra wá fún mi. Ayé mi kó gba ìyípadà ní pátápátá. Ayé mi kó bẹ̀rẹ̀ sí sọ nípa ti orí pátápátá. Àní kí gbogbo ènìyàn kó bẹ̀rẹ̀ sí mọ̀ pé ìwọ ni Ọlọ́run tó ṣògo ní ayé mi pátápátá ju àtẹ̀wá lọ. Bàbá, kó sọ ọ̀rọ̀ àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ jáde sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún láti bí mi láti ṣóni wa, mo súre sínú ayé yín. Ọ̀yá, ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi láìsí tàbí ṣùgbọ́n àti àní-àní kankan, nítorí pé kí ni, ọ̀rọ̀ yín ti dayọ̀. Kò sẹ́ni tó lè fi ìbànújẹ́ sọ̀rọ̀ yín mọ́. Kò bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yín ó ti gba agbára Ọlọ́run alààyè. Kò sẹ́ni tó lè ṣe ìdíwọ́ àti ìdènà fún ayé yín mọ́ àti gbogbo tí ṣe ti yín. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti Síónì wá. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí. Àní mo súre sínú ayé yín, àyà àní orúkọ ayé yín ọmọ ìkorò mọ́. Nítorí Ọlọ́run ṣe gbogbo ṣiṣẹ́ tí yín ní àṣepé. Kò sẹ́ni tó tún lè yọ yín lẹ́nu àbí yọ ilé àtọ̀nà yín lẹ́nu mọ́. Àní kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́. Ìdí mo ṣe ké mo sọ̀rọ̀ àṣẹjáde láti inú májẹ̀mú àtàgbọ́ Ọlọ́run àyẹ. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ̀yin wo ni àyè láti gbé yín kalẹ̀, tọ́lọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi láti sọ mí di ògo ńlá tó ga tó tọ̀ jùlọ, tó tàn fún gbogbo ayé, tó sì mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó mọ gba yín padà rere. Àyíká ìkọ̀kọ́ mọ kún fún àyà àti dídúró. Àyè wo lọ́lọ́run ti gbé kalẹ̀ láti mú kí àyíṣẹ́ kí n jẹ́ inú òkè bàbá tá ìjẹ́nìkan lórí jábàyà tí ó sì mọ ga tó mọ lékè lójoojúmọ́, àbí tí ọmọ jẹ́ alágbára nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní ọ̀tún ọ̀tún nínú Ọlọ́run. Èyí tẹ́nikẹ́ni ló lè dojúkọ lè fi wọ́n borí. Ó àyè láti mọ sàṣúrẹ́ ẹ̀yọ̀ nígbà gbogbo, àyè láti mọ ṣe rere nígbà gbogbo, nígbà gbogbo. Olúwa, àní wọ́n sọ̀rọ̀ àṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tẹ̀mí láti mọ tí àmì fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A kọ wípé orúkọ Olúwa iná ajónirun ni. A sì tún kọ wípé iná ṣáájú Olúwa, ó sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. Ẹ̀yin wo lẹ pera yín ní ọ̀tá ayọlẹ́nu ní àfogunjà ní ayé mi? Iná Olúwa ṣáájú, iná Olúwa kọjá lọ báyìí. Ya ẹ run dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ẹ di òkú àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. A kọ wípé orúkọ Olúwa Iná ajónirun ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ iná ṣáájú Olúwa, ó sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. Ẹ̀yin wo lẹ pè é ní ọ̀tá, ìkà ènìyàn, ayọ̀lẹ́nà nínú àfọ̀gùnjà ní ayé mi, ègún, èpè àti májẹ̀mú ọ̀rọ̀? Ó yá, láti àkókò lọ, iná Olúwa ó bọ́ọ̀lù yín àti gbogbo agbára yín. Ẹ jórun tẹ́rùtẹ́rù, ẹ jórun tótó. Mo ní iná àti àrá Ọlọ́run alààyè ó bọ́ọ̀lù yín sẹ́. Ó yá, àti gbogbo ẹ̀yin, ẹ jórun tótó, ẹ run dànù tótó láì kù síbi kankan. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà, àní àṣẹ ọ̀run orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo tí mo nílò láti fi sọdún dà? Gbogbo tí mo nídìí, tí mo nílò láti fi sọdún dà? Ọwọ́ rẹ ló wà, kò sí lọ́wọ́ ẹnì kankan. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá, bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi. Ní àìní tó, láì ní ṣẹ́kù, débi pé tó lè mọ́ sọdún ayọ̀ fún àwọn mìíràn, bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ohun gbogbo tí mo nílò láti fi sọdún ayọ̀, ibo ló wà? Láti fi ayọ̀ ọdún tuntun ní ayọ̀ àtàlàáfíà, ibo ló wà? Àní ní àìní tó lẹ́sọ̀, yá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi. Ìwọ nìkan ṣoṣo lẹni tó lè pèsè rẹ̀. Àní kò sẹ́ni kankan. Ìkáwọ́ rẹ̀ nìkan ló wà. Ìwọ sì ní olùbùkún tòótọ́ tó lè yọ̀ǹda rẹ̀ fún mi. Ní àìní tó lẹ́sọ̀ lẹ́kọ̀ọ́, yá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi sẹ́. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kí ni màá ní ní àìní tó lẹ́sọ̀ láti ọ̀pọ̀lọpọ̀ tí ò sálẹ̀ láti gbà. Lẹ́bí pé màá tún máa mọ sọdún ayọ̀ fún àwọn mìíràn, láti mọ múnú àwọn mìíràn dùn. Olúwa, bẹ̀rẹ̀ sí yọ̀ǹda fún mi láì tó lẹ́sọ̀ kó. Yá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda fún mi láì tó lẹ́sọ̀ kó nípa agbára àti àṣẹ rẹ̀. Nítorí ògo àti ìlógo rẹ̀ sẹ́. Nítorí pé wọ́n gbọ́ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé etí rẹ kò wúwo láti gbọ́ tèmi, ọwọ́ rẹ kò sì kúrú láti gbà mí. Àdúrà ọpẹ́ rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o fún ìjẹ́rìí agbára àti ìwàláàyè àti títóbi rẹ láàrin wa ní àkọ́tún. Ògo ní forúkọ rẹ fún títóbi agbára tí wọ́n fi hàn nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Olúwa, o ṣé ní àárọ̀ yìí tó pọ̀ tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ ní ọ̀tun ní rere. Ògo ní forúkọ rẹ. Mímọ́ mímọ́ jọ̀ọ́ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbígbọ́ tí wọ́n gbọ́ titi wa, fún etí ẹ̀ tí kò láti gbọ́ tiwa, fún ọ̀rọ̀ tí kò láti gbà ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà. O ṣé, ní gbogbo ọ̀nà, o ṣé, ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Ìfọwọ́ yá síwájú, yá mọ gba ògo lọ. Ìwọ tó ní ògo tí kì í pè ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ tó ní tí kì í fi yẹn fún gbogbo sọ́yà tó yá mọ gba ògo lọ, yá mọ gba ìyìn lọ, mọ jẹ́rìí wà láì bó ṣe jẹ́rìí wà rẹ, kí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára àti àṣẹ láti mọ sọ̀kalẹ̀ tí mo sọ̀kalẹ̀ àì láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ gbàkóso gbogbo. Yá sọ àti àtagbára kalẹ̀ kí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀ pátá. O ṣé tó pé èyí ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A sì ń tẹ̀síwájú. Gbogbo ọ̀sẹ̀ yìí, ìyìn ni, ìyìn ni ló fi bá wa rìn. Lójú kan sọ wípé orí ọ̀rọ̀ ọ̀sẹ̀ yìí, òun ní wípé kí ni? Ọlọ́run, ìyìn Ọlọ́run lábẹ́ bó ti wù kó rí. Yìn Ọlọ́run ní gbogbo ọ̀nà. Yìn Ọlọ́run lábẹ́ bó ti wù kó rí. Yìn Ọlọ́run ní gbogbo ọ̀nà, nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ọba títí láé, fún mi nírànwọ́ rẹ. Ìwọ tó ní gbogbo ògo, kí lè ro ká gbogbo ayé. Gbàwí mọ́ yẹ̀wùn ní ọ̀lọ́lá orúkọ rẹ. Àtìlẹ́yìn òtítọ́, bàbá mi àtọlọ́run mi, Ọlọ́run gíga gíga, fún mi nírànwọ́ rẹ. Ọba tí kò lákàwé, kí lè ro ká gbogbo ayé. Pálágbára ni ọ́ o, lọ́lá orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́ àti ìyìn. Gba ọpẹ́ àti ìyìn. Gba ọpẹ́ àti ìyìn. Gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la ó mọ júbà rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. À ń yọ ayọ̀ ìbí Jésù Kristi. Ọ̀yá, àní pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ìbùkún rẹpẹtẹ láti ọ̀run láti òde mọ́ wa, àìláfimọ̀ tẹ̀síwájú nínú ayọ̀ yẹn.
Láfi mọ gbòòrò sí nínú ayọ̀ yẹn. Ọdún tuntun 2024 yẹn, ayọ̀ tàlàfẹ́ láfi yọ ayọ̀ ọdún tuntun yẹn. Ohun gbogbo tí a nílò, tẹ́nì kọ̀ọ̀kan wa nílò, àti àwa tí a wà níbí, àti gbogbo èyí tẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wọ́ wa ní àyè tó dá ìṣọ́kọ̀ ọ̀run bẹ́ẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa pátá. Ó yá, kàmọ̀ tinú ògo bọ́nú ògo, kàmọ̀ tinú ọlá bọ́nú ọlá, kàmọ̀ tinú ìgbéga bọ́nú ìgbéga. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àní kò sì lè yí padà, nítorí pé oore ọ̀fẹ́ tí ọba bàbá ọmọ ẹ̀mí mọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.